Ọ̀rọ̀ àwọn kọmíṣánná tí Sanwó-Olú yàn di wàhálà. Àwọn aṣòfin ìpínlẹ̀ Èkó ti fi àìdùnnú wọn hàn sí àkọsílẹ̀ orúkọ àwọn tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú fẹ́ yàn sípò kọmíṣánná àti olùdámọ̀ràn pàtàkì rẹ̀, èyí tó taari sáwọn aṣòfin náà fún ìfòǹtẹ̀jọ wọn. Wọ́n ní àwọn òjòòrò àti ìkùdíẹ̀káàtó wà nínú àbá náà. Bákan náà sì ni wọ́n ní kí gómìnà ṣàfihàn àwọn ìjọba ìbílẹ̀ tó ti mú àwọn èèyàn náà jáde, kó sì fi ṣọwọ́ sáwọn kí ìgbésẹ̀ àyẹ̀wò wọn tó lè bẹ̀rẹ̀. Níbi ìjókòó àpérò àwọn aṣòfin náà èyí tó wáyé lọ́sàn-án ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2023 yìí ní gbọ̀ngàn àpérò wọn tó wà lálàùsá níkẹjà nípìnlẹ̀ Èkó ní ìjíròrò yìí ti wáyé. Orúkọ èèyàn 39 ní akọ̀wé àgbà ilé náà, amòfin Ọlálékan Nọ́fẹ̀kọ́, kà lẹ́sẹẹsẹ pé Sanwó-Olú ní káwọn aṣòfin náà fọwọ́ sí ìyànsípò wọn kóun lè buwọ́ lù ú. Ọ̀nàrìbù Kẹ́hìndé Joseph sọ pé ọ̀pọ̀ lára àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ olóṣèlú wà nílẹ̀ tó yẹ kí gómìnà náà yàn lára wọn, torí àwọn ni wọ́n ti ń ṣàtìlẹ́yìn bọ̀ fún ẹgbẹ́ òṣèlú àwọn, ìyẹn All Progressives Congress APC, kò sì yẹ kí gómìnà yàn wọ́n nípọ̀sìn lásìkò yìí. Ó ló tún yẹ kí wọ́n ṣàṣàyàn lára àwọn tí wọ́n juwọ́ sílẹ̀ lórí èròǹgbà wọn lásìkò ìbò, tí wọ́n ti torí kí ẹgbẹ́ lè wà níṣọ̀kan fi ìfẹ́ ọkàn wọn sílẹ̀, àti àwọn kan tí wọ́n fìdí rẹmi lásìkò ọ̀hún yẹ láti fún láǹfààní dídi kọmíṣánná. Ọ̀nàrẹ́bù Fẹ́mi Saheed láti Kòsọ̀fẹ́ sọ ní tiẹ̀ pé tó bá jẹ́ ti jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ni gómìnà fi ṣàṣàyàn àwọn eléyìí ni, ọ̀pọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ló wà nílẹ̀ nínú ẹgbẹ́. Ó ní kí ilé náà ṣàyẹ̀wò tó lọ́rìn sí àwọn tí wọ́n forúkọ wọn ṣọwọ́ yìí dáadáa, bí wọ́n bá kúnjú òṣùwọ̀n tí wọ́n sì yẹ nípò. Ọ̀nàrẹ́bù David Sẹ́tànjí ní lójú mi ó dàbí ẹni pé a ò tí ì kẹ́kọ̀ọ́ látinú ohun tó ṣẹlẹ̀ kọjá lásìkò ìdìbò. Ohun tójú rí kí ẹgbẹ́ wa tó lè rọ́wọ́ mú ní ẹkùn ìdìbò mi kì í ṣe kèrémí, àmọ́ a jà fitafita a sì yege. Ṣé ó wáá yẹ kí ìyànsípò délẹ̀ kí orúkọ kan ṣoṣo láti ìjọba ìbílẹ̀ mi má sí níbẹ̀? Ṣé àsìkò ìdìbò míì kò tún ní wáyé? Bákan náà ni Ọ̀nàrẹ́bù Tèmítọ́pẹ́ Adéwálé táwọn èèyàn mọ̀ sí Jáà sọ pé gbágbáágbá làwọn èèyàn Ìfàkọ̀jàyè rọ́ ìbò fún ẹgbẹ́ APC, kò sì tẹ́ òun lọ́rùn bí gómìnà kò ṣe mú ẹnì kankan jáde láti ibẹ̀ nínú àkọọ́lẹ̀ orúkọ yìí. Àmọ́ abẹnugan wọn Mudashiru Ọbaṣá pàrọwà sáwọn ẹlẹgbẹ́ rẹ̀ pé àwọn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹ̀tọ́ tí gómìnà ní lábẹ́ òfin láti yan ẹnikẹ́ni tó bá wù ú fi ṣe kọmíṣánná ni. Ó láwọn gbọ́dọ̀ ṣe ojúṣe tiwọn láti ṣàyẹ̀wò ní káwọn sì buwọ́lu àwọn tó bá tó tún níbẹ̀. Ó ní káwọn ẹlẹgbẹ́ òun fọwọ́ wọ́nú pẹ̀lú ìrètí pé dídùn lọ́sàn yóò so nígbẹ̀yìn. Lẹ́yìn èyí ni wọ́n pàṣẹ fún akọ̀wé àgbà ilé Ọ̀nàfẹ̀kọ́ láti kọ̀wé sí gómìnà Sanwó-Olú pé kó fi orúkọ àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ti mú àwọn tó fẹ́ẹ́ fi ṣe gómìnà ọ̀hún káwọn tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìwádìí wọn. Ó léyìí ṣe kókó torí gbèdéke àsìkò wà lábẹ́ òfin táwọn gbọ́dọ̀ fi parí àyẹ̀wò èyíkéyìí táwọn bá fẹ́ ṣe gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.